Aláròye máa wí o.
Ìgbìmọ̀ ìmáàmù Ògbómọ̀ṣọ́ ti sọ̀rọ̀ o. Ṣọ̀ún ló ní mọ́ṣáláṣí, òun ló gbọ́dọ̀ fi ìmáàmù jẹ. Kò jọ pé ọ̀rọ̀ awuyewuye tó wà láàrin Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, Ọba Àfọlábí Ọláòyè, àti ìmáàmù àgbà ìlú náà, Sheikh Taliat Yunus Ayílára, tí rodò lọ́ọ́ mumi gẹ́gẹ́ bí ojú tí ọ̀pọ̀ èèyàn fi ń wò ó lókèèrè. Nígbà tí ọ̀pọ̀ ń bu ẹnu àtẹ́ lu Ọba Ọláòyè fún bó ṣe kọ̀wé sí ìmáàmù Ayílára láti wá ṣàlàyé ìdí tó fi rìnrìn àjò kúrò nílùú náà láì gbàṣẹ lọ́wọ́ òun, ìgbìmọ̀ àwọn ìmáàmù àtàwọn àáfàá ìlú náà ti sọ pé ìgbésẹ̀ tó tọ̀nà gbáà ní kábíyèsí gbé nì. Nílùú Ògbómọ̀ṣọ́ ni wọ́n ti sọ̀rọ̀ náà nínú ìpàdé oníròyìn èyí tó wáyé nínú ọgbà ìgbafẹ́ tí wọ́n ń pè ní Ògbómọ̀ṣọ́ Recreation Club nígboro ìlú náà lọ́jọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 29 oṣù kẹfà ọdún 2024 yìí. Tẹ́ ò bá gbàgbé, ní nǹkan bíi ọ̀sẹ̀ méjì sẹ́yìn lọ́ba Ọláòyè kọ̀wé ìbániwí sí Sheikh Ayílára nítorí bó ṣe lọ sórílẹ̀‐èdè Saudi Arabia lọ ṣiṣẹ́ hajj láì dágbére fún òun kó tó lọ. Nínú lẹ́tà ọ̀hún èyí tí akọ̀wé Ṣọ̀ún, Ọ̀gbẹ́ni Tóyìn Àjámú, kọ lọ́jọ́ 10 oṣù kẹfà ọdún yìí ní Ṣọ̀ún ti fẹ̀sùn kan olórí àwọn mùsùlùmí yìí pé ó ti yapa àdéhùn tí òun fúnra rẹ̀ fọwọ́ sí kó tó joyè ọ̀hún, ó sì ti hùwà àrífín nítorí ìwà tó hù náà lòdì sófin. Gẹ́gẹ́ b'Aláròyé ṣe gbọ́, nínú ìwé àdéhùn tí Ayílára fọwọ́ sí ló ti jẹ́jẹ̀ẹ́ pé òun yóò máa gba ìyọ̀ǹda lọ́wọ́ Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́ nígbà gbogbo tí òun bá fẹ́ jáde kúrò nínú ìlú náà. Bákan náà ló ṣàdéhùn pé òun kò ní í yan aṣojú kankan láti gba ojúṣe òun ṣe gẹ́gẹ́ bí ìmáàmù àgbà ìlú Ògbómọ̀ṣọ́ láì gba ìyọ̀ǹda lọ́wọ́ ọba aláyé. Ṣùgbọ́n Ayílára yapa àdéhùn yìí nígbà tó yan àgbà àáfàá kan nílùú náà, Sheikh Abdulrahman Alim Areo, láti máa kírun jímọ̀ fáwọn mùsùlùmí lásìkò tó jáde kúrò nílùú láì gbàṣẹ. Èyí ló mú kí Ọba Ọláòyè pa á láṣẹ fún un pé kó máa padà bọ̀ wá sílé kíákíá láti wá ṣàtúnṣe sáwọn àṣemáṣe tó ṣe yìí, kírú ẹ̀ má sì ṣe wáyé mọ́ lọ́jọ́ iwájú. Ìmáàmù yìí fìdí ẹ̀ múlẹ̀ pé lóòótọ́ lòun gba lẹ́tà láti ọ̀dọ̀ Ṣọ̀ún, bó tilẹ̀ jẹ́ pé orílẹ̀-èdè Saudi Arabia lòun wà nígbà tí wọ́n mú lẹ́tà ọ̀hún wá sọ́fíìsì òun. Ó ní lóòótọ́ la kọ̀wé àgbà ààfin ìlú Ògbómọ̀ṣọ́ kọ̀wé ránṣẹ́ sí mi lórí ìrìn àjò tí mo lọ sílùú Mẹ́kà, wọ́n ní mi ò gbàṣẹ lọ́dọ̀ ọba Ṣọ̀ún kí n tó lọ. Látìgbà náà làwọn èèyàn ti ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ yìí. Ọ̀pọ̀ nínú wọn tí wọ́n jẹ́ mùsùlùmí ni wọ́n sì ń bu ẹnu àtẹ́ lu Ṣọ̀ún. Wọ́n ní báwo ni ipò ọba àti oyè ẹ̀sìn ṣe papọ̀ mọ́ ara wọn débi tí ìmáàmù ṣe gbọ́dọ̀ máa gbàṣẹ lọ́wọ́ ọba kó tó lọ síbi tó fẹ́. Ohun tó mú kí àtakò ọ̀hún pọ̀ tó bẹ́ẹ̀ ni bó ṣe jẹ́ pé Kìrìsìtẹ́nì lọ́ba Ọláòyè, kì í tún wáá ṣe Kìrìsìtẹ́nì lásán, ògbólógbòó pásítọ̀ nínú ìjọ Rìdíìmù nílẹ̀ yìí ní í ṣe. Wọ́n gbà pé ìjà ẹ̀sìn ló ń dọ́gbọ́n bá ìmáàmù yìí jà àti pé ó fẹ́ mọ̀ọ́mọ̀ fi ojú ìmáàmù náà gbolẹ̀, torí ẹ̀ ló ṣe ń lo òfin oníkùmọ̀ fún un. Wàyí o, àwọn olórí ẹ̀sìn Ìsìláàmù nílùú Ògbómọ̀ṣọ́ ti dá sọ́rọ̀ náà. Wọ́n lọ́rọ̀ tó wà nílẹ̀ yìí kò ní nǹkan kan ṣe pẹ̀lú ẹ̀sìn. Ṣọ̀ún ló ń fèèyàn joyè lèmọ́mù, dandan sì ni kí irú ẹni bẹ́ẹ̀ tẹ̀lé àṣẹ ọba. Òfin ni bó ṣe wà nínú àṣà ìlú àwọn nìyẹn. Ààrẹ mùsùlùmí ilẹ̀ Ògbómọ̀ṣọ́, Alhaji Abdulganiyu Àtàndá Owódùnní, ló léwájú àwọn àgbààgbà mùsùlùmí tó bá àwọn oníròyìn sọ̀rọ̀ náà, bó tilẹ̀ jẹ́ pé balógun ìlú Ògbómọ̀ṣọ́, Alhaji Bello Razak Ayọ̀bámi, ló ka àpilẹ̀kọ tí wọ́n kà níwájú àwọn oníròyìn. Gẹ́gẹ́ bó ṣe sọ, Ṣọ̀ún ló ní mọ́ṣáláṣí ńlá ìlú Ògbómọ̀ṣọ́, bó ṣe wà káàkiri àgbáyé títí dé orílẹ̀-èdè Saudi Arabia nìyẹn. Kódà inú ààfin gan-an ni mọ́ṣáláṣí yìí wà tẹ́lẹ̀ kí wọ́n tó tún un kọ́ sí ibi tó wà lónìí nígbà tí ìdàgbàsókè ń dé tí àwọn mùsùlùmí ń pọ̀ sí i. Ṣọ̀ún náà ló ń fi gbogbo ìmáàmù àgbà jẹ lẹ́yìn tí àwọn ìdílé tí oyè ọ̀hún kàn bá ti fi orúkọ ẹni tí wọ́n fẹ́ kó joyè náà ránṣẹ́ sí kábíyèsí. Ìgbìmọ̀ Ṣọ̀ún lábẹ́ àkóso ààrẹ àgọ́ Ògbómọ̀ṣọ́ ló fi Taliat jẹ ìmáàmù àgbà lọ́jọ́ 19 oṣù kẹwàá ọdún 2021 lórúkọ Ṣọ̀ún àná, Ọba Jimoh Oyewumi, nítorí pé ogbó ti dé sí kábíyèsí nígbà náà. Ọjọ́ 23 lẹ́yìn tí ìmáàmù joyè gan-an ni kábíyèsí wàjà. Àwọn ìdílé Ayílára kọ̀wé ẹ̀sùn sí kábíyèsí pé ẹni tí wọ́n fi joyè yìí kì í ṣe ojúlówó ọmọ ìdílé àwọn.
Àgbà tó ti dé sí kábíyèsí nígbà náà ni kò jẹ́ kí àwọn lè tọpinpin ẹni tí wọ́n fi orúkọ rẹ̀ ránṣẹ́ sí wọn láti jẹ ìmáàmù àgbà. Ṣùgbọ́n àwọn èèyàn kò jẹ́ kí àwọn ìdílé Ayílára ráàyè dọ́dọ̀ Ṣọ̀ún, bẹ́ẹ̀ ni wọn kò jẹ́ kí kábíyèsí rí àwọn ìwé ẹ̀sùn tí ìdílé Ayílára kọ, àfi nígbà tí ọba Afọlábí Ọláoyè tó gorí ìtẹ́ tí wọ́n sì pàṣẹ fún ìgbìmọ̀ Ṣọ̀ún láti ṣèwádìí ẹ̀sùn náà. Ìmáàmù Ayílára pẹjọ́ tako àbájáde ìgbìmọ̀ yẹn, òun fúnra rẹ̀ náà ló gbé ẹjọ́ yẹn kúrò ní kóòtù, ó sì bẹ̀bẹ̀ fún ìdáríjì, ṣùgbọ́n kò kúrò lórí oyè náà o. Kàkà kó yẹ̀bá lórí ipò, ó tún gba ilé ẹjọ́ lọ ni, ó wá ń ti ilé ẹjọ́ lọ sílé ẹjọ́, ó ń ti kóòtù dé kóòtù. Èyí ló fà á tí ọ̀pọ̀ àwọn tí ọ̀rọ̀ kò yé ṣe ń sọ nǹkan tí wọn kò mọ̀ nípa rẹ̀ káàkiri orí ẹ̀rọ ayélujára, wọ́n wá ń sọ̀rọ̀ àlùfàǹṣá sọ́ba tiwa. Àwa ń fi àsìkò yìí rọ gbogbo ayé láti máa ṣèwádìí dáadáa kí wọ́n tó máa gbé ọ̀rọ̀ jáde lórí ẹ̀rọ ayélujára. Parakoyi Mùsùlùmí ilẹ̀ Ògbómọ̀ṣọ́ Alhaji S. Ọládìméjì Aliu kí ààrẹ Mùsùlùmí ìlú náà lẹ́yìn. Ó ní kì í ṣe nítorí pé ọba Ọláoyè jẹ́ Kìrìsìtẹ́nì ló ṣe ń dá sí ọ̀rọ̀ mọ́ṣáláṣí yìí, ojúṣe gbogbo ọba Ògbómọ̀ṣọ́ ni. A kì í jìjà ẹ̀sìn nílùú Ògbómọ̀ṣọ́. Ọba Ọláyọdé tó fi ìpìlẹ̀ mọ́ṣáláṣí ńlá ìlú yìí lélẹ̀ gan kì í ṣe mùsùlùmí, ẹlẹ́sìn àbáláyé ni. Àwọn kan ń sọ pé ọba kò lẹ́tọ̀ọ́ láti máa yan ìmáàmù, ṣùgbọ́n ẹ̀sìn Islam ní ìbáṣepọ̀ pẹ̀lú ààfin ọba, bó ṣe wà káàkiri lọ́yọ̀ọ́, nílùú Ìwó, lórílẹ̀‐èdè Saudi Arabia àti káàkiri àgbáyé nìyẹn. Kódà nítorí pé kò tíì sí Aláàfin lórí ìtẹ́ ni wọn kò ṣe tí ì yan ìmáàmù àgbà nílùú Ọ̀yọ́, nítorí Aláàfin ló máa ń fèèyàn joyè yẹn. Ní ìbámu pẹ̀lú ìbéèrè Aláròyé, Alhaji Aliu ṣàlàyé pé Ọlọ́run sọ pé tá a bá ti gbà fún òun Ọlọ́run tán, òjíṣẹ́ òun ló kàn tá a tún ní láti gbà fún, lẹ́yìn náà ló kan àwọn aláṣẹ wa. Ọlọ́run tún wá jẹ́ ká mọ̀ nínú Kùránì pé gbogbo ohun téèyàn bá fi ẹnu ara rẹ̀ jẹ́jẹ́ pé òun yóò ṣe, tí Olúwa rẹ̀ kò bá mú àdéhùn náà ṣẹ, ìwà ẹ̀ṣẹ̀ ni irú ẹni bẹ́ẹ̀ hù yẹn. Tó bá jẹ́ pé mùsùlùmí dáadáa tó jẹ́ olùdánilẹ́kọ̀ọ́ dáadáa ni ìmáàmù Ayílára, níṣe ló yẹ kó fi ààyè yẹn sílẹ̀ láti lọ ṣàtúnṣe tí wọ́n ní kó lọ ṣe nínú ìdílé ẹ̀, dípò tó fi ń tàbùkù Ṣọ̀ún tó ń ti ilé ẹjọ́ lọ sílé ẹjọ́. Bẹ́ẹ̀ ni Pàràkòyí Mùsùlùmí sọ. Ẹ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu àwọn ìgbìmọ̀ ìmáàmù ìlú Ògbómọ̀ṣọ́ àti àwọn aṣojú Ṣọ̀ún tí wọ́n wà níbi ìpàdé oníròyìn ọ̀hún.
Tẹ́gùn wà fúnra bàbá ni wọ́n ṣètò bí a ṣe yan imam. Wọ́n wá pé kábíyèsí pé àwọn ìdílé Ayílára wọ́n yan èèyàn kípàkó eré wọn, wọ́n yan ẹni tí ó jẹ́ imam. Ìgbà tí wọ́n ṣe screening tí wọ́n gbé wọn yẹ̀wò, wọ́n mú àfà Toliat Yunus Ayílára wá, òní wọ́n fà kalẹ̀ fún ọba tí kábíyèsí wà wò wípé ẹni tí ẹ mú wá yìí sóhun ni afẹ́yàn ni àbí ẹnìkejì wọ́n jẹ́ olóògbé Mufashiru Bashir Okumebo láti máa jẹ́ ìmáàmù nílùú. Ṣùgbọ́n àwọn kan sì sọ pé ẹni tí àwọn mú wá náà nìyí, lè tó túmọ̀ sí pé ní àfà Toliat Yunus Ayílára ó ṣe di pé wọ́n wé ní láwàní ní ààfin ọba nìyí ní ọjọ́ 19 oṣù Nọ́fẹ̀mbà oṣù kọkànlá 2021. Àwọn ìdílé Ayílára wọn ò dákẹ́, wọ́n gbìyànjú láti takò, ṣùgbọ́n wọn jẹ́ kí wọ́n rí ọ̀nà dé ọ̀dọ̀ kábíyèsí títí tí wọ́n fi yan imam. Ìwé tí wọ́n kọ sí kábíyèsí láti tako yíyan àfà Toliat Yunus Olúṣínà, wọn jẹ́ kó dé ọ̀dọ̀ kábíyèsí. Látìgbà náà ni àwọn ìdílé Ayílára Ń fi ẹ̀hónú hàn wípé ẹni tí ó wà lórí apẹ̀rẹ̀ yìí ò ń ṣe ara wọn. Kò pẹ́ sígbà yìí ni bàbá kábíyèsí Ṣọ̀ún Ajagungbadé kẹta àwọn náà papòdà níjọ́ 12 oṣù kejìlá 2021, lẹ́yìn 23 days tí Imam Tọ́lé Yunus wé láwàní nínú ààfin pẹ̀lú gbogbo àwọn Ṣọ̀ún Council. Nígbàtí kábíyèsí ò sí nípò mọ́, àwọn Ṣọ̀ún Council pẹ̀lú alága wọn tí wọ́n ṣe ààrẹ àgò, àwọn ni wọ́n ń mójútó ààfin tí àwọn ìdílé Ayílára wá lọ kó ẹjọ́ bá lórí ọ̀rọ̀ tí tó ń jà nílẹ̀. Àwọn Ṣọ̀ún Council wá gbọ́ wọn, àwọn náà wá bẹ̀rẹ̀ sí ṣe ìwádìí. Lẹ́yìn ìwádìí wọn, làwọn náà wá rí pé ní tí àwọn ìdílé Ayílára ń sọ yìí ó tó nǹkan tí èèyàn gbé yẹ̀wò. Gbàtí wọ́n gbé yẹ̀wò tí wọ́n rí pé Imam Tọ́lé Yunus Olúṣínà kò ní ìbátan pẹ̀lú wọn ní Ayílára, ó rújú, ìbátan rẹ̀ pẹ̀lú wọn ní Ayílára ó rújú. Wọn mọ̀, wọ́n kọ lẹ́tà sí pé kó yẹ̀bá, kó lọ yanjú ọ̀rọ̀ rẹ̀ nínú ilé. Lẹ́yìn ìgbà tó bá yanjú ọ̀rọ̀ rẹ̀ pẹ̀lú àwọn fámìlì nínú ilé, tó bá tún mú padà wá kó mọ́ wá báṣẹ́ lọ. Ṣùgbọ́n kò padà wá, ilé ẹjọ́ ló gbà lọ. Gbà tó gba ilé ẹjọ́ lọ láti tako ìwé tí wọ́n fún òun náà ló padà lọ withdraw ìwé nílé ẹjọ́, tó sì tún bẹ̀bẹ̀ pé kí wọ́n foríjì òun. Ṣùgbọ́n ó kọ̀ láti fi ipò náà sílẹ̀, ó takú sípò náà, léyìí tó wá fa awuyewuye nílùú. Awuyewuye yìí ló wà nílẹ̀ títí Ṣọ̀ún tuntun fi dé, tí wọ́n fi fún Ṣọ̀ún tuntun ní ọ̀pá àṣẹ nínú oṣù kọkànlá 2022. Àwọn ìdílé Ayílára wọn àsùn wọn wo, wọ́n tún lọ gbé ẹjọ́ wọn bá kábíyèsí Ọba Àfọlábí Ghandi Ọláoyè Orúmọgẹ́gẹ́ the third láti fi ẹ̀hónú wọn hàn léyìí tí kábíyèsí náà gbé yẹ̀wò. Wọ́n sì gbé ìgbìmọ̀ kan dìde láti ṣe àgbéyẹ̀wò ọ̀rọ̀ náà tí wọ́n fi olóyè àgbà láàfin.
Ẹ̀yin press ẹ wà níbí, gẹ́gẹ́ bí àwọn balógun mùsùlùmí fún gbogbo ilẹ̀ Ògbómọ̀ṣọ́ bí wọ́n ṣe sọ, àti bàbá wa Pàkóyí Àdínì fún gbogbo ilẹ̀ Ògbómọ̀ṣọ́ ṣe sọ̀rọ̀. Irú in tó ń ṣẹlẹ̀ lásìkò yìí kò ṣẹlẹ̀ rí. Àkọ́kọ́ leléyìí jẹ́, ó sì ń jẹ́ nǹkan tí ó ń ba gbogbo mùsùlùmí nílùú Ògbómọ̀ṣọ́ nínú jẹ́. Kí Ọlọ́run ọba kó bá wa tó bá ṣe fẹ́, torí pé ọba wa tí wọ́n ń fi ẹ̀sùn kàn, tí wọ́n sì ń lọ sí ìta láti lọ gba àwọn tí ò lẹ́tọ̀ọ́ kí wọ́n máa bá wa dá sọ́rọ̀, tí wọ́n lọ gbàgbà wọn wá láti ìta láti máa wá bá wa dá sọ́rọ̀, wàhálà ni eléyìí fẹ́ dá sílẹ̀. Gbogbo àwa mùsùlùmí dẹ̀ ní ìkan náà ni gbogbo wa, Ọlọ́run kan náà ni gbogbo wa là ń jọ ń jọ́sìn fún. Bá a ṣe ń kírun kò yàtọ̀ fúnra wọn. Nígbà tí ọ̀rọ̀ yìí bẹ̀rẹ̀, kí a kọ́kọ́ sọ nípa ọ̀rọ̀ kábíyèsí wa tó gbéṣẹ̀ kí kábíyèsí wa tuntun yìí kó tó débẹ̀. Àwa ti wà pẹ̀lú kábíyèsí tó yẹ pé àwọn bàbá bàbá wa Wọ́n ti wà pẹ̀lú àwọn kábíyèsí, tó sì jẹ́ wípé bí wọ́n ṣe fi àyè yìí lẹ̀ nínú ààfin tí wọ́n fi kọ́ mọ́ṣáláṣí, gbogbo ẹ̀ kò sẹ̀yìn àwọn bàbá wa. Nígbà tí àwọn bàbá wa tó gbéṣẹ̀ yìí sì débẹ̀, àwa wà pẹ̀lú wọn tí wọ́n ń pè wá ní òrèkóòrè. Bí nǹkan kan bá ṣẹlẹ̀ nínú mọ́ṣáláṣí, wọ́n yan àwa special committee láti jẹ́ wípé ká máa mójútó àárín yẹn. Àwa náà là ń sì mójútó ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó wà nínú mọ́ṣáláṣí tó jẹ́ ti àtijọ́. Láti ọwọ́ àwa special committee ìlà ti pààrọ̀ gbogbo ẹ̀sìn tuntun tó wà ńbẹ̀ sí. Bẹ́ẹ̀ náà ni àwọn tó tún jẹ́ èèkàn èèkàn nínú ìlú tá a bá pè wọ́n tí wọ́n ń bá wa dá sí. Nígbà tí ọ̀rọ̀ yídì tí ó ṣẹlẹ̀, tá a rí pé yídì tá ń lò tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní general tí bàbá rí pé ó ti fẹ́ kún fẹ́ mọ́ kọ́sí go slow, àwa special committee ni wọ́n pè tá yìí sí arrangement bí a ṣe gbé yídì lọ síbòmíì. Gbígbé yídì yìí lọ síbòmíì, àwa special committee la mọye tó ná wa, àwa la sì mọ tá a ṣe ń bẹ̀. Ìmáàmù tí ó dẹ̀ wà ń bẹ̀ ní ìsìn kìí ṣe ìmáàmù àkọ́kọ́ tí àkọ́kọ́ yàn lásìkò tiwa yìí náà. Ìmáàmù tí ó gbéṣẹ̀ kó tó kú ńbẹ̀, nígbà tí wọ́n fi ìmáàmù jẹ, àwa special committee ni wọ́n pè tá a sì ṣètò. Gbogbo ètò sì lọ wọ́ọ́rọ́wọ́ láì mú wàhálà dání. Àmọ́ eléyìí tó ṣẹlẹ̀ yìí, nígbà tí bàbá yìí gbéṣẹ̀ tí wọ́n ní kí wọ́n mú ìmáàmù wá, bàbá ti dàgbà, tí wọ́n ní kí wọ́n mú ìmáàmù wá láti ilé Ayílára, bàbá ti dàgbà, àgbà ti dé sí bàbá. Tá a bá wò gan, yíyan ìmáàmù ńgbà tí wọ́n yan ìmáàmù Tọ́líàtì, a rí i pé bí ọjọ́ 23 péré ni bàbá lò, torí bàbá ò tipátipá ni bàbá ń fi mọ tí ń lọ. Gbogbo àwọn ilé Ayílára yìí tí wọ́n dẹ̀ ní àwọn fẹ́ dìde láti jẹ́ wípé ẹni yìí sọmọ ilé àwọn, wọn ò dákẹ́ nígbà kan. Nígbà tí wọ́n sì ní wọ́n yan Tọ́líàtì, ìyẹn náà ni a bẹ̀rẹ̀ wàhálà nínú ìlú tó wá jẹ́ pé social media ni wọ́n wá ń lò tó fi jẹ́ pé gbogbo nǹkan wá ń dàrú. A fẹ́ kí ìlú Ògbómọ̀ṣọ́ dàrú. Àtàwọn tí wọ́n mọ̀ ń pa bí gbogbo nǹkan ṣe ń bọ̀ nínú ìlú wa tẹ́lẹ̀tẹ́lẹ̀, tí wọ́n mọ̀ bá ṣe ń yan ìmáàmù wa, gbogbo kálukú wa ń dá sí láti jẹ́ wípé kí wàhálà ó ṣẹlẹ̀ nínú ìlú wa. Gbogbo ọ̀rọ̀ tí ò yẹ kí wọ́n máa sọ sí kábíyèsí wa, wọ́n wá ń sọ láti fi dá wàhálà lẹ̀, tó sì jẹ́ wípé àwọn tí wọ́n wà níbí, wọ́n ń pọ́n àwọn ọba ìlú míì lé, wọ́n wá fẹ́ mọ yẹpẹrẹ ọba tiwa. So pẹ̀lú ìdí eléyìí, a rọ gbogbo àgbáyé lápapọ̀ láti jẹ́ wípé kí wọ́n máa gbọ́ àwọn tó bá ṣẹlẹ̀ dáadáa kí wọ́n tó máa dá sí. Ọlọ́run kò ní ṣe wá ní adàlúrú, Ọlọ́run kò sì ní ṣe wá ní adẹ̀sìnrú.
Ọ̀làwálẹ̀ Àjàó ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online TV. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.